Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Gẹ́gẹ́ bí àsọsílẹ̀ mi lórí àwọn ìwé tí mo kọ tó ti síwájú, kó tó di pé ọ̀rọ̀ Yunusa ó wá sáyé, kó tó di pé wọ́n yàn ní gẹ́gẹ́ bí imam. Mo rò pé ní ìjọ́ náà lọ́hùn, lẹ́yìn ìgbà tí mo kọ ìwé àkọ́kọ́ tí mo ní mo kọ, tí wọ́n ti ní ìdílé ni wọ́n fi ń yàn, mo gba àyè láti pé kí n máa lọ. Fúnra ara ìjókòó lára ẹni tó fún mi ní ìwé yìí, tí ń ṣe ìwé tí a fi ṣe sàárà àjọ kẹjọ bàbá wa Alhamul Yakin. Nínú rẹ̀, wọ́n fi ń hàn mí láti pé kí n lọ rí wo inú ìwé yẹn. Wọ́n bá lọ rí wo inú ìwé yẹn dáadáa, màá lọ rí bí ètò bọ́n ṣe ń jẹ ìmáàmù bó ṣe rí. Torí náà, kó má jẹ́ pé màá wá fẹ́ fa ìfàsẹ́yìn fún iṣẹ́ tí àwọn committee tí wọ́n ń ṣe lọ́wọ́. Ó jẹ́ gẹ́gẹ́ bí ìwé tí mo gbà jáde ní ìjọ náà láti pé kí n lọ rí wá nǹkan tí màá ṣe lé lórí. Nígbà tí mo dé ilé, ẹ rí i pé ìwé àkọ́kọ́ tí mo kọ, ọjọ́ 2 oṣù kọkànlá ni mo kọ ní 2021. Ìgbà tí mo dé ilé, tí mo yẹ ìwé yìí wò pẹ̀lú àwọn nǹkan tó ń lọ nígboro, mo tún ìwé mi kọ. Nínú ìwé mi tí mo tún kọ, tí mo kọ sí wọn, mo pálásàmọ̀ fún wọn pé gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe, ẹ fi ìbẹ̀rù Ọlọ́run Ọba sí i, ẹ má fi ìfẹ́ inú, ẹ má fi ṣe, torí pé tẹ bá fi ìfẹ́ inú ṣe, yóò yọlẹ̀ o. Mo sì fẹ́ kẹ́ ẹ lọ rí mọ̀ wípé gbogbo àgbáyé iná ranjú tí wọ́n ń wò wá, tán wo ibi tá à ń bá a lọ. Tí a ò bá ṣọ́ra, gbogbo ayé ó bá wa tẹ́wọ́ gbà o. Ẹni tí ò mọ nǹkan kan nípa rẹ̀ yóò padà wá dá sí i. Ìwé tí mo tó kọ ní ọjọ́ 4 oṣù kejìlá. Nínú ìwé yìí, mo wá tún wá rán wọn létí pé mo mú àwọn àyà Kùránì níwọ̀nba tọ́lọ́run bá fi mọ̀ mí, tá a make research lé lórí, amújáde fún wọn nínú ìwé yìí láti pé kí wọ́n gbìyànjú kán fi ìbẹ̀rù Ọlọ́run Ọba sínú ọkàn wọn lórí gbogbo tí wọ́n bá fẹ́ ṣe, lórí pé wọ́n bá fẹ́ yan imam. Wàláhì tàláhì summa billahi allazi la ilaha illa huwa. Mo fi odidi Alukurani, wàláhì wàláhì, mo fi búra fún yín. Ní o tí ì mọ̀ pé bọ́yá ẹnìkan lágbájá ni wọ́n fẹ́ fà kalẹ̀ àbí tàmọ̀dùkọ, wàláhì tàláhì, tí mo ti fi sọ fún wọn pé ẹ bẹ̀rù Ọlọ́run Ọba lórí nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe lásìkò ìgbà náà, àwọn náà mọ tí wọ́n ń ṣe, wọ́n sì mọ nǹkan tí wọ́n ń tò. Ṣùgbọ́n látọ̀dọ̀ mi sí wọn, ìkìlọ̀ ti wáyé wípé kó má jẹ́ kí nǹkan mi, kó má fi nǹkan mi bọ̀. But based on ìwé tí wọ́n fún mi, ẹ rí i pé nínú ìwé tí mo kọ́kọ́ fi hàn yín síwájú, tí ń ṣe ìwé eléyìí, bí wọ́n ti ṣe ń jẹ ìmáàmù ní bọ́n ti ṣe tó, bẹ́ẹ̀ náà lèmi náà ṣe photocopy rẹ̀ nínú lẹ́tà tí mo ṣe fún wọn, tí mo ní ẹ wò ó gẹ́gẹ́ bí ìwé tẹ̀yin náà fún mi. Mo fẹ́ kẹ́ ẹ jí ká lọ rí mọ̀ wípé bá ti ṣe ń tó náà ní kẹ́ ẹ ṣe tó o, kẹ́ ẹ sì make sure wípé ẹ fi ìbẹ̀rù Ọlọ́run Ọba sí ọkàn yín lórí nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Ẹ má jẹ́ kí ìfẹ́ inú wà ńbẹ̀. Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run, kò ní sí ìfẹ́ nínú nǹkan táwọn ń ṣe. Àwọn ò fi ìbẹ̀rù Ọlọ́run Ọba, àwọn ò fi tò. Ó jẹ́ gẹ́gẹ́ bọ́n ṣe jẹ́ lórí lẹ́tà ẹlẹ́ẹ̀kejì tí mo kọ sí wọn. Ẹni tó bá tún fẹ́ lẹ́tà eléyìí náà, tó bá béèrè fún, màá send ẹ̀ sí. Wasalaamu alaykum warahmatulahi ta'ala wabarakatuh.